Àti fi ẹlẹ̀ wọ́n ló tún wá sórí TikTok náà. Ó lóò ṣe justice mọ́ níjẹta. Kí ló wá ṣe lórí justice platform? Ṣé ò lè ṣe platform ẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ ni? Ṣé ò lè fi ó ṣàníbóye fi ọ̀rọ̀ ránṣẹ́ sí mi lórí story ẹ̀, which we are still going into eventually? Can't you do that? O náà sí lọ́tún, o náà sí lọ́sì. I will keep finding you there anytime we turn. Anytime tá a bá wò ó pé à ọ̀gbẹ́ni ibo ló wà, ṣé ó yìí wà láàyè ni, we find you on justice platform. Ó dẹ̀ sọ pé ò ṣe justice mọ́, ó wá ń sọ sí pé àtọ̀tún àtòsì kò fi ẹ́ sílẹ̀ láyé ẹ̀. Báà lẹ fẹ́ fi ẹ́ sílẹ̀? See, this is what I keep talking about. He will come out to say one thing, but his action is like another thing entirely, completely. In fact, his actions will be something contradicting his words. He's always in conflict with himself. He doesn't know. He has this image out there, this white image out there, but behind the curtain is very black, it's very dark behind the curtain. Ẹ jẹ́ á continue.
Kà lórúkọ dẹ̀ da character assassination.
Oh, ní character.
Tó máa recruit àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi, àwọn èèyàn.
Tell me, what is character assassination? Ẹni tó bá ní character ló assassinate character ẹ̀. Ẹni tó bá ní character, tell me what character you have. What is character? Character can be is synonymous to integrity. You don't have that. And nǹkan tí mo ń sọ the other day nìyẹn. Yes, we all stood up to defend you nígbà tí Larry Ọmọdólè tó ń bá ẹ fà á lórí ń pò sọ pé òun ò ní integrity, which tíyẹn náà ní lóòótọ́. But then téèyàn bá máa sọ̀rọ̀ integrity, it should be coming out from ẹni tó ní integrity náà. Kettle ò lè máa pe pot ní black, pot ò lè máa pe kettle ní black. Ọjọ́ wà on the same level ni. You don't have character. African TV doesn't have integrity. So ẹ fit ara yín, and thank God you guys are married now. Ẹ fit ara yín perfectly.
Gidi pé ó yá, èèyàn burúkú ní nǹkan báyìí, kò ń ṣe nǹkan tó dáa. So bó ṣe ń dùn èèyàn tó ń dùn ẹlẹ́dàá èèyàn, kò ń ṣe nǹkan téèyàn máa ń fojú wò tó máa fi dákẹ́ bẹ́ẹ̀.
Èèyàn burúkú ni ẹ́. Èèyàn burúkú ni ẹ́, King White.
So mi ò ní sọ much.
Èèyàn burúkú ni ẹ́.
I want to assure you that this time
Ó aṣọ ẹni tí ò lè aṣọ ẹsẹ̀ ara ẹ̀, ẹni tí ò lè aṣọ ara ẹ̀ pé kẹ́sẹ̀ òun straight, òun ló fẹ́ aṣọ èèyàn kan. Anyway, ìyẹn ti tán. So life tó lọ ṣe ní àárọ̀ yìí nìyẹn, just to come out and tell us ń pòkè o, òun ti cross over finally o. Bí ìgbà tó bá ń kó àwọn táwọn ẹrú yẹn bá fẹ́ cross láti ibo ló ti máa ń gbà cross wọ Spain yẹn o, tí wọ́n á pa àwọn tí wọ́n lé pé àwọn ti wọlé sí Spain finally o. This is exactly what the message he was passing across this morning, because tá bá máa béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn, bóyá ẹ̀ tẹ́ báyìí ń bá sọ̀rọ̀, I'm sure what he will tell you pé ẹ òun ń sùn lọ́wọ́ lèèyàn kọ́kọ́ pò òun ó dà pé tiẹ̀ sọnù fídíò yìí náà pé òun ń sùn lọ́wọ́ lọ́pọ̀ òun pé àwọn Aries yẹn appreciate òun lórí platform ẹ̀ o. The next thing, ṣe ló kaṣọ sọ́rùn tó lọ bá wọn lórí platform yẹn. This is the same man tó sọ pé òun ò ṣe justice mọ́, kí everybody fòun sílẹ̀ o, òun ti resign from justice o. Kò tí ì wọ 24 hours àbí 48 hours, ó ti káṣọ sọ́rùn.
Ẹ jọ̀ọ́, Mr. Pythagoras, I would like to chip in. Like, what kind of appreciation was she expecting from the likes of Aries?
Yeah, come on.
I don't understand. Appreciation for what exactly? Like, what working in ṣe that is what appreciating for?
It's a decamping ceremony.
What service did you render?
Decamping ceremony lọ ṣe fún. See, let me give you some context to it. Àwọn àti Aries, they've been in each other's DM and WhatsApp for a while now. In fact, I can tell you for close or even more than a month now, they have been communicating. I'm not just saying that, Karimo came out to say it. He also attested to it. Yes, what 5 million cannot do does not exist. Wọ́n ti promise King White ní 5 million pé kó gbá àwọn information kan jáde nípa Ọmọ́wùnmí and all that. In fact, but because ọmọ yìí ò ní ẹni ẹbọ lẹ́rù, kò ní ẹni skeleton tó kó wà nínú cupboard kankan bí kan, nǹkan tí ò ṣe lè rí information deliver fún on time nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé nígbà míì tó bá ń try, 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 you get frustrated. Frustration ẹ̀ ló show àti tó fi lash out tí gbogbo ẹ̀ fi diṣu àtayànyàn yìí is the frustration pé ah, Àwọn information pa ọmọ yìí, kí tiẹ̀ kéèyàn tiẹ̀ gba 5 million yìí, ó máa ní nǹkan tó máa ṣe nínú ọ̀rọ̀ ayé èèyàn. But then he couldn't get anything. Wọ́n ti béèrè àdírẹ́sì màmá Mohbad lọ́wọ́ ẹ̀, ta ló mọ̀ bóyá o ti múlẹ̀ fún wọn, who knows? Wọ́n ti béèrè tí Wùnmí lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ló ní kó má mọ̀ ibi tó ń gbé. Tá a bá mú ọ̀rọ̀ tá a bá sọ, ok, ẹ jẹ́ àtún ìfìyẹn lẹ̀ for now.
Èmi gbogbo former address Wùnmí ni wọ́n mọ̀. Báwo làwọn people yẹn ṣe mọ̀?
Ẹni.
Gbogbo former address Wùnmí, báwo làwọn èèyàn people yẹn ṣe mọ̀? Báwo lọ́ ṣe mọ̀?
Ó wà lára nǹkan tí Wùnmí ṣe Ó yẹ change ilé ẹ o, but that's another issue for another day.
Ẹ wo, ẹ gbàgbé jàre.
So what they were doing for him today is crossing over ceremony. Nígbà tí a bá wà ní 31st of December, that crossover in January, Happy New Year, another. That is what they did for him this morning, and he went there to also show up to be counted, which is fine. My issue with him is not King White belonging anywhere or deciding not to talk or deciding to talk. My own is that don't make it look like people pushed you out because you were doing something good. Don't make it look like people were ganging up against you because you were doing something good. Don't make it look like àwọn kan target ẹni. The gaslighting for me is enough. Go anywhere you want to go, you are free. Adult ni ẹ́, associate with whomever you want to associate with. Nobody's going to hold you back. If you have any damning information about Omowunmi, about Iya Mohbad, or about Adura himself, go and sell it. You've been selling it for a while now. Gbogbo ètò ń tà fún Kàrímọ́ à ń rí now. One way or the other náà dẹ̀ ń pa à ń rí lára ẹ̀ náà. Ẹjọ́ ẹni tó bá ní kíni ó dà pé ṣèbí picture kan ló fi ṣe pátákó ẹ̀ṣin gbà yẹn, àbí bóyá ṣé ọ̀rọ̀ lásọ débẹ̀ ní àbọ̀ búlẹ̀bù yẹn ni. I wish I can remember the story behind that because he keeps forgetting. I think he also have an issue with his memory or something, because in the next video, ẹ̀rín pa ti gbàgbé ibi tí pátákó ẹṣin yẹn ti wá. So let's go to the next video, the one he posted on his story. I'm sure pé yẹn máa enrage gbogbo yín bẹ́ẹ̀.
Ṣe rí ilé ayé yìí, ìwọ tí ò bá understand ẹ, ó máa máa jọ ẹ lójú.
Sọ fún wa.
But tó bá understand ayé yìí dáadáa, kò ní jọ ẹ lójú.
Ìwọ tó understand gbogbo ẹ̀, tell us.
Ṣe rẹ́jà àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ń drag mi, wọ́n ṣe bí mi tó ń drag lélẹ̀, ṣé ọwọ́ mi ti gé? Sórí mi ti yọ?
Ẹ̀mí ẹ ti gé, tẹ́mi ò bá gé ò lè máa ṣe update lójoojúmọ́ láàárín
Ó ṣe ń lọ kiri tó ń lo fake profile kiri, olóṣì, ó ní sinmi, ó wà ń bí.
Ẹni oníṣọ́wọ́ òun ti gé, ṣé tí òun ti gé, ṣẹ́mi ò ti já ṣókò já.
Olóṣì, Smiley and suffer.
The other day tí mo tiẹ̀ rí tó ṣe update, I was
Ó ṣe rán for Pilato Polu kiri.
I was
Ìwọ ráwa káwa lọ kiri kálá dífẹ́ǹdì kiri, olóbùkún.
Òun ló ń ṣàlàyé kiri ilẹ̀ báyìí sí yìí.
Àbí?
Bóyá ṣe lórí status ló ń ṣe everywhere.
Ó dẹ̀ ní Ó dẹ̀ ní kò túró kan lára ẹ̀, olóṣì egúfe.
Ẹ jẹ́ continue ẹ̀.
Ṣé mo ti họ́gì? Ẹ wo, olúkálukú àmọ́ nǹkan tó ń bàjá nínú ilé ẹ̀.
Àmọ́ kan tó ń bá ọ̀nà jà.
So ọ̀pọ̀lọpọ̀ wà depressed.
The same way you are.
Medicine tó need òun ni kí ó búyàn, kó drag èèyàn. Ẹ rí.
Medicine tí wọ́n nídìí, owó lè wọ́n fẹ́ fi ra tọ̀dọ̀ ẹ, so o ní láti sell information out, o ní láti lọ báwọn èèyàn lẹ́yìn nínú DM wọn, o ní láti orchestrate oríṣiríṣi nǹkan tí ò sí gan sí tá a bá tu débẹ̀ gan. Ṣebí ńgbà tó súnmọ́ àdúrà náà ní gbogbo kinní yìí bí fọ́ọ̀lù, gbogbo wàhálà lọ́tún lọ́sì tó dé bá yé ọmọ yẹn. You brought stress to this boy's life. Mo rọ̀ bí ọmọ ìfọjọ́ kan gbádùn ara ẹ̀, bóyá ká tiẹ̀ support bàbá ẹ̀ tó ní kò bá òun tú ọmọ òun sílẹ̀ gan. Ó wọnú ayé bọ́ọ̀ yìí ní ọ̀rọ̀ fóònù ò ṣe fóònù ṣẹlẹ̀, àbí ọ̀gọ́ ló ń try àti set àdúrà up gangan ni? Are you working with Damola? Are you working with Yomi?
Òun ni ó fẹ́ gba ṣíà tiẹ̀, òun ni.
Because if you have to look at this thing critically, the same way you were fighting You were fighting with Hayat pé, ah, King White ní sẹ́ẹ̀ a mọ̀ pé wèrè yìí ń bá Hayat sọ̀rọ̀ lẹ́yìn tọ́jọ́ ń fẹ́yìn, tọ́jọ́ ń ṣe video call. Ta ló mọ̀ bóyá ọgbó tóun àti Yomi jọ ń ṣe ìṣẹ́ ní pé òun àti Yomi ti ń jáde fún directly lẹ́nu ọjọ́ 3 ń sìn? Ta ló mọ̀ bóyá ń gbé wa mọ́ra náà ni? Yeah, it might look like, ah, ṣé King White wá lè go that deep? Don't, ẹ má rò bẹ́ẹ̀ yẹn o. Tẹ bá mọ àwọn nǹkan tí King White ti ṣe lábẹ́lẹ̀, ẹ máa mọ̀ pé there is nothing too deep for King White to go into right now. As long as he's going to pay his bills, King White will do it willingly.
Nípa àwọn kan wà tán bá rí dragging ṣe lórí platform yẹn, wọ́n máa ń lọ, but tí ọ̀rọ̀ bá tún ti dé, tán ti jà tẹ́lẹ̀, wọ́n á tún padà wá. Nǹkan tí ò dẹ̀ yí wọn ni pé ọ̀gá wọn tó ń gbèjà ìjà yìí, èyí tó fi ń ba ayé wọn jẹ́ kò ṣe kékeré.
Ọ̀gá wo yẹ kó lè sọ? Ṣé
Burúkú ayé ẹ̀ wo ni wọ́n ń bàjẹ́? Olórí burúkú dàgìdì tọrọ.
Mr. Teddy ló ń bá wí ni àbọ̀mọ́ wù mí?
Olórí burúkú, ìwọ gangan ló ń ba ayé Wùnmí jẹ́. Gbogbo àwọn ọ̀tá Wùnmí ló ń lò, bó ṣe ń bá wọn ràyà ló ń bá wọn ra bàbà. Ó dẹ̀ sọ pé òun gbèjẹ. Ta ló ń ba ayé èèyàn jẹ́? Olórí burúkú, jẹ́ lé orò, jẹ́ lé gúngún, olòṣì. Ó jẹ gbogbo ẹ̀ náà, parí ló ń jẹ́ sí ọrùn ń gùn níbi jìráàfù, olòṣì.
Olórí ọlọ́run gígùn bíi ọ̀rọ̀ àgùnfọ́n, olórí burúkú dàgìnì dọ̀rọ̀bọ̀dọ̀ ọ̀dẹ̀.
Ó ní wọ́n ba ayé èèyàn jẹ́. Ìwọ ló ń ba ayé èèyàn jẹ́ náà. Ìwọ tó ń ba ayé èèyàn jẹ́ lẹ́yìn tó dẹ̀ pọ́ lọ́hùn dẹ̀ ń tú ẹ láṣìírí, àṣírí ẹ̀ tó dẹ̀ wá tú tí ò bò mọ́ yìí sìn ló wá dogun báyìí. Ẹ jẹ́ à continue.
Ṣe understand? Yín ò tí ẹ̀ kàn mí, àwọn ọlọ́jọ́ níra wọn, but eléyìí obìnrin àárín wọn tó pe rẹ̀ lọ́kùnrin.
Èmi nìyẹn o.
Àkọ́kọ́ tán bá náà ń pe pátákó, òun náà ni Pythagoras, òun ló ń rí fa.
Ẹ jọ, ó yá, tó bá ní story pátákó, ìbí ilẹ̀ ti máa sọ story pátákó yẹn o.
Yẹ Ọkọ ọ̀gá tiwa ni wọ́n ń wá fún, ikú pa ẹ́.
Olórí burúkú alágúnmu jẹ̀dí.
Kí ni sórí pátákó yẹn gan? Ṣé kò ṣe ṣù tó máa ń wọ̀ yẹn?
Aláyé aláyé.
Bàtà ẹ̀ ní pátákó
Ṣe ṣú
Aláyé.
oníbàtà pátákó bí bàtà ẹṣin.
Ṣé kò ṣe ṣú àwọn undertaker yẹn? Àwọn
So ẹ mute kí n bá yín sọ lórí yẹn. Ẹ jẹ́ excuse kúrò níbi tí ariwo wà. Ọwọ́ àwa ni story pátákó wà. So bó ṣe jẹ́ ní ibi tí orúkọ yẹn ti jáde, because then my pátákó, my pátákó is what I call honor. So níjọ́ yẹn ṣá, ní àwọn ibi tí àǹtí wa Bukky Jesse ti lọ rí fídíò níbi tí wọ́n ti bọ́lẹ̀ ní bus stop kan. Nígbà tó bọ́lẹ̀ ní bus stop yẹn, à lọ́n bá mú sáàkì àbí báàgì la páàkì báàgì la máa pè náà wà mọ́ ẹ̀yìn. Ó dà pọ́n láwọn lọ jagunjagun bì kan, ó ti wá rẹ àwọn lọ bọ́lẹ̀ ní bus stop bì kan. Ibi tán ti ń rìn lọ ṣá làwọn èèyàn ti ṣe fídíò wọn tí wọ́n ní wọ́n dàbí alágúnmu, because wọ́n dé àwọn koto tí àwọn alágúnmu máa ń dé tòótọ́ yẹn, wọ́n dé. In fact, àjọ tèmi kọ́kọ́ rí fọ́tò fídíò yẹn, mo kọ́kọ́ rẹ́rìn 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 náà kí n tó mọ nǹkan tí mo fẹ́ ṣe. So èmi jàre, èmi bá send fídíò bẹ́ẹ̀, wait na, èmi bá send fídíò gbà tèmi máa send fídíò mi fi comment lẹ̀, mo rọra jù sí wọn, mo jẹ̀ra korí mi wọlé padà pé èmi ò mọ tí mo fẹ́ sọ sí irú fídíò tí èmi rí yìí o. Ah, ọ̀gá wa tó máa bọ́ta tó máa ní, ah, òkè dílẹ̀ ní kíní kan ni mo ṣẹ̀ṣẹ̀ ṣe, ibí kan ni bí mo ṣe tán, bí mo ṣe mọ rèé. Ah, kí ló wá ṣẹlẹ̀ báyìí? Báwo lẹ ṣe máa múra báyìí tẹ́ bá jẹ́ kán ṣe fídíò yín? Ah, next time tẹ́ bá ń jáde, ẹ máa fi packaging díẹ̀díẹ̀ sí o, ẹ má jẹ́ kán tún rí fídíò yín gbé báyìí mọ́ o. Bí ọ̀rọ̀ pátákó yẹn ṣe ń lọ nìyẹn o. Bó ṣe wá dé ọ̀dọ̀ Láti Ògúnfe ní platform wọn ni wọ́n ti fẹ́ analyse ìmúra yẹn ní ọjọ́ náà o. Àwa wà ń bí là ń stream lọ́wọ́, bóyá débì àbí nǹkan àbí God's favour, ìkànnà àwọn ọmọ pa òbí ìbọn tó wà lọ́dọ̀ Làtísá, ìkànnà méjèèjì ló bá ní ẹ tí ẹ ẹ̀yin o, gbogbo yín kàn wo fídíò lókè ni, ẹ wo bàtà ẹsẹ̀ bíi ti pátákó ẹṣin. Ah, èmi náà wo fídíò yẹn dáadáa tẹ́lẹ̀, mo bá sáré padà lọ, mo lọ zoom.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, off mic.
Ẹni sọ̀rọ̀ nítorí kò sígbà tí mo sọ̀rọ̀ yẹn tẹ́rìn òkè ń pa mí o. Nígbà tí savage tí mo rí lórí TikTok jù láyé mi, ibi tó wà rèé. Nígbà tẹ́mi náà wá padà lọ wo fídíò mi, ìbẹ́ anybody sọ̀rọ̀ lórí TikTok, mo ṣàṣàré mú second phone pé, ah, ṣé ó ní nǹkan kan tí mi ò wò dáadáa ní inú fídíò yìí ni?
Because mo hate kí wọ́n máa parọ́, mo ṣe máa analyse bó ṣe jẹ́. Nígbà tí mo jẹ wo fídíò yẹn dáadáa, ah, bàtà yẹn náà tó tọ́ bíi off, bíi light brown báyìí ni. Ṣé mọ̀, ṣòkòtò wọn náà tó wà dàbí ti tẹ̀blíkì, kò kanlẹ̀, so a lè rí bàtà yẹn dáadáa ní inú fídíò yẹn. So tí wàá yẹ pé bí ó ní wòkúwò ni ìtó sọ̀rọ̀ nú àwọn ọmọ yìí, kéèyàn wo èèyàn látòrí kó tún lọ rí ti bàtà ẹsẹ̀. Ìbọn ṣe wá sọ pé pátákó ẹṣin, wọn pa pátákó ẹṣin, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mọ̀ ẹ̀yin náà mọ̀ pé Yorùbá mi bákan bákan, ó ní bó ṣe jẹ́ bá ẹ jẹ́ ń pé kí n tọ́ àwọn àgbà lọ. Mo ṣáà pé àwọn àgbà bíi méjì bíi mẹ́ta lọ́ba ní à bàtà ẹsẹ̀ ẹṣin ló ń jẹ́ pátákó. Máa ò pé bàtà ẹsẹ̀ ẹṣin ṣẹ́ṣin ń wọ bàtà ni. Bí mo ṣe lọ wo bàtà yẹn nìyẹn. Nígbà máa débẹ̀, máa rí pé à mo mú ẹṣin sọ́tún, mo gbé bàtà tibí sí òsì.
Ẹ compare and contrast.
I compare and contrast bíi ti Kofi eléèbó bu, compare and contrast, compare and contrast. So mo compare and contrast. Nígbà mo débẹ̀ ni mo ah, tòótọ́ ni kíní ìjọ pátákó ẹṣin o. Mo jẹ́ mi fi ṣàbòsí, mo tún pè wọ́n padà pé ah, bàtà tẹ́wọ̀ yẹn wọ́n ló jọ pátákó. Àjẹjọ rẹ́rìn, we laugh over it. So ibi tí ọ̀rọ̀ pátákó ẹṣin ti jáde nìyẹn. I rest my case, thank you.
Wọ ẹ jọ, ṣọmọ iṣẹ́ Professor Pella ni wọ́n tó wá dé akoto, àbí ṣé undertaker ni wọ́n ni? Torí kò àbí ṣọ́ǹtà gbogbo ẹ jẹ́ a máa là á o, torí ẹ wo ọ̀gá mi, ẹ máa bọ̀rọ̀ lọ.
So bó ṣe wá sáré gbàgbé nípò ní pátákó ẹṣin tó fẹ́ sáré fún mi ní orúkọ tí ò ń ṣe tèmi.
Ẹ̀nẹ́.
Kí ni mo ṣe?
Ọlọ́mọṣẹ́ Pẹ́lá.
Ẹ wo Sadiq, ẹjọ ẹ fi mí sílẹ̀, ẹjọ torí ẹjọ ẹ wo ẹ wo.
Tó Tó bá tiẹ̀ pè mí lórúkọ tó tiẹ̀ jọmọ́ ti tèmi, màá tiẹ̀ gbọ́. Kò pè mí ní, ó wá ń pè mí lórúkọ ara ẹ̀, ó dà ń kó tún pè mí lórúkọ kan bì, ó dà ń pè yẹn mi mú nìyẹn.
Èèyàn tún sọ pé pátákó pa bí ó ṣe ń sọ same thing, òun náà sì lè sọ anything
Èmi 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 ní pátákó pa. Ọ̀dọ̀yọ́ ti bí yìí, neighbor ló fún mi ní orúkọ pátákó pa nígbà tí mo náà lọ ṣe kinní lọ́dọ̀ ẹ̀, nípò wá ń fọ̀mù pòun sùn. So nígbà tóun náà dẹ̀ fẹ́ bú mi ló pè mí ní pátákó pa, but then mo wò ó pé obìnrin lòun, mo dẹ̀ ráyè tọ́jú ẹ̀. Lóòótọ́ ó jọ bẹ́ẹ̀ ní pé èmi náà mo kọ́kọ́ bu, mo dẹ̀ like láti jàjà ibi nǹkan tí mo yọ̀ǹda.
Confam, ẹ̀yin lẹ kọ́kọ́ bu.
Nǹkan tí mo yọ̀ǹda ẹ̀ nìyẹn pé mo bó dẹ̀ bù mí padà, no lele. So let's continue. So ẹ lè máa pè mí pátá pupa lẹ́ǹkọ̀ọ̀kan náà.
Bá mọ̀ kó máa ṣe bọ́lá ń ṣe. Olúkálukú á dẹ̀ lọ jíṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìwọ tí ẹ níṣẹ́ tó fẹ́ jẹ́, o ò níṣẹ́ tó fẹ́ jẹ́, but let's continue.
Olórí burúkú yín, ẹ dìbò yàn mí.
Ẹ ní sùúrù o, ó sọ̀rọ̀ kan bí yìí, ó ń bá yín sọ̀rọ̀ o.
Ṣe rán èmi òun lèmi ṣe.
Ẹ gbọ́ o.
Olúkálukú á dẹ̀ lọ jíṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin lẹ́ní King White must go, bí pé olórí burúkú yín, ẹ dìbò yàn mí.
Meanwhile,
Béèrè ìyá ẹ̀ àtolóṣó.
Kò ní dáa fún ẹ, olórí burúkú mẹ́sẹ́ńjà àwọn OPC, àwọn olódìbò yẹn kò ní dáa fún ẹ.
Ìwọ ló ń wá, ìwọ ló ń wá lídà, olórí burúkú.
Olórí Alábòsí ọkùnrin.
Olòṣì oná dìbò yàn ẹ. Kí ló wá fẹ́ kú sí? Kí ló fẹ́ kú sí? Olòṣì, olóòbùkún, ẹni tọ́lọ́run ò fi jọba tó sọ̀rọ̀ ẹ̀ ní kíngé ewúrẹ́.
Cherry, Cherry, the issue is that èmi o, àtìgbà tèmi ti lose interest ní kí lórúkọ guy yìí, pátákó ẹṣin, ni wípé àtìgbà tí wọ́n ti ṣe ọ̀rọ̀ pé ṣáná sí loud and we saw the picture of your ìyàwó tó ti pẹ́ lé, ìyàwó Sarah tó wà ní abẹ́ yẹn.
That has been the time tí Mr. Pythagoras náà ti sọ pé no, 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 no.
I'm telling you, and he was denying it.
Lórí platform jẹ́ wọ́n sì sọ pé ẹ kọ́ ti fóònù yẹn, wọ́n ò dá Mr. Pythagoras lóhùn tó rọ́ fẹ́ kán jẹ́ṣẹ́ yẹn dáadáa.
Wọ́n dẹ̀ ń parọ́ pé kò ń ṣe Sorrowful Mary nìyẹn. Ìkọ́ tá a rí pé ìyàwó Sarah ló wà bẹ́ẹ̀, ìyàwó polybag. Ó lè sọ fún àwa pé no, kò ń ṣe Sorrowful Mary ló wà bẹ́ẹ̀. Bí n pé èèyàn daft àtijọ́ ìnẹ̀mí jẹ̀ ti lose interest.
Òbò ẹ tí wọ́n ti gbóbò ẹ gbóná ní London kò rí kọ́sítọ́mà mọ́.
And the fact that Karimo ó ń gbé Wùnmí ṣépè, ó ń gbé Wùnmí ṣépè, ó dẹ̀ ń gbé Liam ṣépè, and you, this man, òun sọ pé sister ẹ ni o, sister yìí ni wọ́n ìyàwó ẹ, please.
Mami, Sister Karimo, mami, mami, ẹ dáríjì.
Hey, àtìgbà yẹn lèmi tẹ̀ ti lose interest though. So gbogbo, because there is no how what Karimo did was forgivable, and Karimo was in agreement with your Sorrowful Mary láti ṣe nǹkan tí ìyá Mohbad ṣe yẹn.
And you went along with it.
Please, can I come in too? I have something to say. And if you all on this platform don't know, I will be saying some things. I think White, ó rò wípé torí mo máa ń sọ fún ẹ pé mi kì í tẹ̀ tán pẹ̀lú yàn, òun ni irú gbogbo òṣì tó ń ṣe yìí. Téèyàn bá ṣe dójú ẹ̀, mo máa ń tẹ̀ tán fún èèyàn yẹn. Because tí n bá ti hábò èèyàn for long, tí mo jẹ́ rí pé òun believe pé o smart, pé mo gọ̀, mi ò gọ̀ o, but mo lè fúnyàn ní long group gan. We started having problem with this guy called White. Láti, hello, please, you're disturbing with your noise. Torí mò ń dáná mo ṣe wà pẹ̀lú yín, màá ti wà nínú yàrá ọkọ mi jẹ́jẹ́. We started having problem with this guy called White láti ìgbà tán ti ń pariwo pé ká ṣe conference, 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 because he believes from there àwọn máa rí nǹkan mú. And if you all will remember, there's a particular conference we had tó jẹ́ pé ó wà láǹkan tó jẹ́ káwọn kan ká bá wọn jà dọ̀la lórí platform yìí, tó lọ ṣe conference yẹn gbà yẹn, táwọn yẹn sọ pé wọn ò ṣe conference yẹn dáadáa, táwa fi ń bínú pé bọ́ bá ṣe ṣe náà ni wọ́n ṣe ṣe, táwọn ò mọ̀ pé bóyá nítorí àwọn yẹn wọ́n dá ₦1, ₦2 fún wọn láti support ló jẹ́ káwọn yẹn máa wò ó pé wọn ò ṣe to the best of kinní nígbà yẹn.
Wọ́n dẹ̀ ti gbowó ń bí yẹn fìyẹn kùn.
Ah, ẹ jẹ́ máa bá lọ, Mr. Paita, inú sùúrù. Nígbà yẹn lèmi ti lose interest pé please don't organize anything because I can't stand this shameless act, because when people start reaching out to me and be saying tí mo sọ pé à fún wọn ní owó báyìí báyìí, because there are some people I get back to, kò sí owó tó dá lórí platform. Tẹ́ bá rí pé tó bá da gan mínísítà dúkìá, ẹ máa take notes, owó sílẹ̀, ó lè máa wà account mi ò, but èèyàn tó ń kọ́ sílẹ̀ ó wà ń bíbà. Bó jẹ́ ṣe ń wọlé, bí mo ṣe ń share receipts pẹ̀lú òun náà gbà yẹn ni mo ṣe máa ń share pẹ̀lú gbogbo àwọn moderators mi or anybody tá a bá jọ ṣiṣẹ́ yẹn gbà yẹn. Even ti business wù mí, tẹ́ bá notice pé pẹ̀lú Yindi la jọ ṣe and all that. So nígbà yẹn I had to get back, and before we know it, a bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé Liars sọ pé òun nìkan òun lòun ṣe gbogbo kíní ẹ̀. Mo rò pé ó wà lára nǹkan tí olórí production sọ́ngbà yẹn tàfi gbà tèmi àti wọn kọ́kọ́ ní misunderstanding pé ah, báwo ni olórí a ṣe máa ṣe account pé a ná owó báyìí, tí Liars jẹ́ ń sọ fún àwọn wípé òun lòun ná gbogbo owó yẹn, pé owó security o, owó oúnjẹ, pé àwọn boys táwọn kó lọ bẹ̀ o, òun fún wọn lóúnjẹ, òun sanwó oúnjẹ. Mo ní ah, owó yìí náà King White gbà ní ọwọ́ mi, tó jẹ́ pé account pé mo ṣe account fáwọn tèmi pé báyìí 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 ni. Mi ní dárúkọ o, oníkálukú sì máa dárúkọ wọn tó bá ti everybody débẹ̀, because some of them share receipts with me for me to confirm, because me, I was still like, láíláí kò lè jẹ́ bẹ́ẹ̀, and they shared some receipts with me. Tẹ́ bá notice níjọ́ tí àwọn liars ń kí tó ń bú wa nígbà yẹn pẹ̀lú èmi àti Star Pinky ta ní misunderstanding, tó ń bú wa ní the other platform, mi ìmìyàn tó tiẹ̀ yóò dà pé Star Pinky náà ló ní platform yẹn, tó ń sọ̀rọ̀ nígbà pé kán bọ́ síta o, pé wọ́n pè wọ́n lólè o, wọ́n ṣe kinní kan, táwọn náà fi jáde lóru ọjọ́ yẹn tó wá ń sọ̀rọ̀. Nígbà tó dé táìdì bíi ọ̀rọ̀ owó security àbówó oúnjẹ, wọ́n ní kò sí anybody tó fáwọn lówó àfi liars. Wọ́n yẹn ṣe sọ statement yẹn pé àfi liars, Chubby mi pariwo ń bìbà pé ayẹ́. The next thing, ó dà pọ́n tún sọ fún wa pé Chubby mi ti pariwo, wọ́n ní ẹ̀hẹ́n àti màámi Chubby mi. Nígbà tó máa sọ iye tí Chubby mi fún wọn, kò ń ṣe iye tí Chubby mi fún wọn gangan lè iye tán down lórí platform. I was the one that called Chubby mi pé ẹ ṣáà jẹ́ kọ́rọ̀ yẹn slide, ẹjọ́ torí Ọlọ́run, just let it go. Ìyẹn nìkan kọ́. Sarah report, àwọn èèyàn máa pè mí, èèyàn bíi mẹ́ta mẹ́rin máa pè mí pé wọ́n gba owó tó fẹ́ fi ṣe publication lọ́wọ́. See, I'm not against him collecting the money, but the fact that he's coming out, because iṣẹ́ ọjà ń ṣiṣẹ́ ni and he's doing the ọjà nǹkan tá a ṣáà nìkan fowó sí wọ́n ṣà ń ṣe, but you coming out to gbọ́, ẹ máa gbọ́ tó máa pe tèmi lólè, tó máa sọ pé kinní kan, and you will be there. And if I will state it again, I will state it over and over again, he is the one that actually asked me to be using my account to collect money. Mo jẹ́ ńgbà yẹn, mo ní mi ò gbà, mo ní mi ò ṣe. Wọ́n ní rárá, wọ́n ní kí n lò ó, àwọn wà ń bẹ̀ láti stand láti ṣe. Nígbà tọ́rọ̀ ọ̀rọ̀ Zara report later la gbọ́ pé ọ̀fẹ́ ni Zara ń ṣe. Ṣé Sarah ni àbí Sarah àbí Zara? Sarah report ní pé ọ̀fẹ́ ni wọ́n ń ṣe gbogbo àwọn publication tó ń ṣe fún wa, which táwọn èèyàn kan sọ pé kí ni àwọn dá owó tó bá yá bí everybody bá ready, tó bá ready láti sọ. Because King White, I will tell you and I will tell you categorically, in as much as you come out to rant rubbish, everything you say has an answer. Gbogbo nǹkan tẹ bá ń wọlé, tẹ bá ń wá sórí social media, tẹ wá ń sọ, gbogbo ẹ̀ la máa fèsì sí, àfi tí ò bá ní ṣe pẹ̀lú platform yìí lókun. I rest my case. Thank you, and I'm not stopping. Tí ò bá ti ní ṣe pẹ̀lú platform yìí, I will let it be. Ṣe pé mo máa ń sọ fún yín pé mi ò báyàn jàjà pàjùdé, and I feel that is the reason why you are doing this. You feel like the host will not want to put you out for dragging, àbí the host will want to do this. But at this point, I will have to be clearing some things, even especially when it has to do with my name. Thank you.
Ẹ ṣe. So you can see where his pain is coming from. If you want to sum up everything and maybe we just call it a day, you can just say money is the issue here. Everything about what he has done, what he's doing, and what he will do is all about money.
And if we are sorry, sir, if we all know our stand on this platform is we are not doing conference. We want Omowunmi to come out on a big platform. Kó sọ story, kó sọ story ẹ̀. That a lot of us were against it. That no, it's not about conference. Let her come out on a big platform. There, people will hear her. She will come out and say her story when the time comes. And nǹkan tó ṣe dàbí wà pé we are against that conference nígbà yẹn nìyẹn. I called him personally and I told him pé reason táwọn èèyàn ò ṣe fẹ́ ni, reason táwọn èèyàn ò ṣe fẹ́ ni, but because of his own interest, he snubbed my word nígbà tí máa èmi jẹ́ mi máa ń báyọ̀ argue. Ó jẹ́ dáhùn náà wò, ẹ lọ bá Wùmí fúnra rẹ̀ tó bá ti ready láti ṣe. We are ready to support, just go and talk to her. Ẹ àwọn máa lọ bá lọ́ọ̀yà ẹ̀ sọ, lọ́ọ̀yà ní wọ́n gbà tó lọ bá lọ́ọ̀yà náà, lọ́ọ̀yà sọ pé rárá, ní pé no time for conference for now. And I think ìgbà yẹn lọ tó di pé wọ́n dákẹ́ lórí ọ̀rọ̀ conference yẹn. Ìtọ́ tún padà wá ta tún unite, wọ́n tún ti raise ọ̀rọ̀ conference yẹn bí ẹ̀ẹ̀mejì.
Ẹ kí ló dé tó ń sá kì í ṣe bó lóò ṣe justice mọ́ sí platform tiẹ̀ kó o bẹ́ pè fẹ́ni tó máa bẹ́ pè fún? Kí ló tún wá lọ bí tó lọ yìí nísìn, bàbá alágúnmu? Ẹ má bínú.
Ó lọ ṣe the camping ceremony ni. So you will see that for him it's all about money. The initial conference, we saw all the fraudulent activities ascribed to him. All the ones we can trace to him, we saw that that conference, it was filled with fraudulent activities committed by this man. And he kept on pushing for more conference. That's why you will see him with Adura. Or òun wò ó pé bóyá everything is all about conference. Ànìkan tó dẹ̀ ń rò bẹ́ẹ̀ ni pé after all, owó máa wọlé, àmọ́ náà fẹ́ dáwọ́ eléyìí, a fẹ́ gbowó TV, a fẹ́ gbowó rédíò, a fẹ́ gbowó security. Then one way or the other, kò sí bí òṣèlú gbà lọ́wọ́ èèyàn mẹ́ta mẹ́ta àbí èèyàn mẹ́rin mẹ́rin. So for this man, it's all about money. Cause ṣé tá bá tiẹ̀ wá fẹ́ sọ pé ọmọ mi fẹ́ jáde, will it be àwọn conference jẹ̀kọ̀jẹ̀kọ̀ tó ń ṣe kiri lẹ̀ yẹn? Will that be the kind of conference tí ọmọ mi máa jáde lé lórí, having waited all this while, pẹ̀lú gbogbo nǹkan tọ́mọ ẹ ti withstand, pẹ̀lú gbogbo bó ti keep tó ti keep quiet tó? So tó bá fẹ́ jáde ńsìn, á wá jẹ́ one little conference organized by King White ló máa jáde sí. God forbid. So ibi tí issue ẹ̀ ti wá nìyẹn. So if you trace the issue, ẹ̀ rí pé it's all about wọn fún òun ní owó, àbó wọn ò rí owó jẹ, àbí wọn ò fi àyè lẹ̀ fún òun láti jẹ owó. And another thing níbẹ̀ náà ni pé most of the things tó jẹ́ pé wọ́n máa fẹ́ ṣe that can be done directly through àwọn tó bá wà ní bóyá.
Ẹjọ́ náà virus ti wọlé o, ẹ bá wa block olórí burúkú kan má dà wá nù.
So most of the things tó bá fẹ́ ṣe, anytime tó bá ti lè gbọ́n pé wọ́n ti mú owó fún èèyàn yẹn láti ṣe directly, he gets angry somehow. He wants all the money to come to him. Bóyá àwọn ni kóun distribute ẹ̀. Part of his pain lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà yìí ni pé nígbà tó jẹ́ kó mọ̀ pé àwọn lọ́ọ̀yà tó máa represent ẹ̀, wọ́n ti settle wọn, ẹ má worry, we will see, àwọn máa ṣiṣẹ́ wọn fún yín. He was expecting pé ẹ ó yẹ kẹ́ kówó fún mi ní now, kí lọ gba lọ́ọ̀yà. I'm sure pé wọ́n ti fún nìkan tẹ́lẹ̀ tí ò fi.
When I even told him what we gave to the lawyer, he said, "Fún kí ni? Ó ti pọ̀ jù náà. Kí ló ṣe?" Mo ní lawyer that has been working on pro bono for over a year, tá a fún wọn ní sílè kan, tá a repo sí mọ́tò wọn, tá a gba ₦1 lọ́wọ́ wa, lẹ́ ń sọ pé nǹkan yẹn pọ̀ jù fún. Lọ́dọ̀ tèmi o, kò pọ̀ jù. And I even stated it pé even after the whole justice, I we will still have to compensate those lawyer in a big form.
He wanted the money to himself. Bí kan kò lè lọ ń bóyá lọ wá lọ́ọ̀yà àbí lọ gba lọ́ọ̀yà kó dẹ̀ ṣòwò yẹn báṣubàṣu. That is what he always tó máa ń fẹ́. Tó bá ti jọ́rọ̀ owó, kó gbọ́dọ̀ wá sọ́wọ́ òun.
It will just look like gbà téèyàn ń ba máa yìí jẹ́ lẹ́yìn ni, but if you have the time, ẹ lọ gbọ́ àwọn actions yẹ látìgbà tẹ́nibọ̀dì wá ní ẹ̀yìn bá ti mọ̀. For him, forget what he's saying, actions yẹ ní kẹ́ lọ wò. Forget what he comes up here to say. Àwa tá à ń ṣe kinní kan, àwọn tó la yá wà pẹ̀lú yín, gbogbo nǹkan tó máa fi mú yín nìyẹn. Ẹ mọ̀ ká dẹ̀ máa ń sọ náà, tádùrà bá ti ń pọ̀ jù, tí wọ́n bá ti wá sórí platform, àwọn tó la yá dúró tì yín, àwọn tó ṣe, ẹ ti mọ̀ pé sàkámàjẹ ní gbogbo ẹ̀, and that is what he's into. Don't forget, ọlọ́mọ onílẹ̀ lòun. Ẹ̀yin tẹ́ bá ti wà lẹ́kọ̀ọ́, tẹ́ ti ní dealings pẹ̀lú àwọn onílẹ̀ dáadáa, you will know how deceitful, you will know how fraudulent, you will know that they are backstabbers. You will know them if you've actually dealt with them, and I've dealt with a lot of them. And that is this same King White. He will come out here to tell you justice is a must. Yes, justice is sacrosanct. And he will go back there to go drink wine with the enemies. Ọjọ́ ọ̀rọ̀ tí ń ṣe ni, ó sì ń bá bọ̀ ni. Téṣù bá tún yìí máa ṣe ọmọ ajá ẹ̀, kò tún yìí dúró dè kòkò. The number of times you come, I will come for you. If you update for me on your status, I will update for you back. You make a video, I will come live, I will give it back to you.
Ló ń rí fásì àpátákó yẹn.
Okay.
Èèyàn tún kó máa ṣe bọ́lọ̀ ń ṣe rán òun nìyẹn, bọ́lọ̀ ń ṣe rán èmi, olúkálukú á dẹ̀ lọ jíṣẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin lẹ́ni King White must go, bíi pé olórí burúkú yín ẹ̀ dìbò yàn mí.
Ìwọ gan ló lórí burúkú, ìwọ ló sọ pé o fẹ́ lọ, àwa kọ́ la ní kó lọ dó, ìwà ló lé ẹ dànù, ìwọ ló wá sí
Olórí burúkú ni ìrandíran ẹ̀.
Òun ló wá sí online tó wá declare pé
Ìdìbò yẹn á ti impeach ẹ báyìí, wàá máa lọ. Ish.
Ó tiẹ̀ kọ́ tiẹ̀ máa lọ, èwo ni kí wọ́n máa ṣe
Ọba tó kọjá yẹn lọ wà lẹ́wọ̀n, wọn náà máa lọ.
Kí wọ́n máa ṣe wájú, kí wọ́n máa ṣẹ̀yìn, kí wọ́n máa ṣàárín. At least you need to pick a side. Kẹ́ mọ ibi tí thunder máa ti strike ẹ̀, kó yé máa ṣe wájú ṣẹ̀yìn.
So no, ẹ mọ̀ pé I keep saying that èmi ò drag here. I'm only setting the record straight. Number one, nobody said King White must go. Now you have come online now to make a video saying ẹ̀yin lẹ ní kí King White wa máa lọ. No, nobody said that. Even though ìwà ẹ̀ ò tó ìwà tó máa bá àwọn èèyàn gbé, with your actions, àárín ẹranko ló yẹ kó wà. And even saying ẹranko, I don't mean it in form of àwọn ẹranko tó wà lóyà. I mean it in form of àwọn wild animal yẹn, because àwọn ẹranko tó tiẹ̀ ìwà tó lè domesticate yìí, those ones even look, they look after one another. That is not you. You are only for your own interest. That is what you are for. Anything that will not serve your interest, you're not ready for it. So nobody said King White must go. You decided that you've, what's the word? You have hidden your intention for too long. You cannot bear it anymore. This conflict, this battle going on within yourself is so too much for you that you just have to voice it out. That it's time for me to leave. And you said it. Everybody heard you. That, oh, ṣe justice mọ́, come back pay anything more. So níbo ló ti wá dín pé King White must go? Why do you now feel the need to come online and say this kind of thing so that people will now feel like, ah, all they gang up against man yẹn ni? You know, I said it from the beginning. This is the tool at the disposal of anybody tó bá sọ pé òun social media warrior. You have to know how to distort the facts. You have to know how to change the truth. O máa fi púpọ̀ nú ẹ̀ sílẹ̀, wàá yọ key element ibẹ̀ kúrò so that people will now not know what to make of it again. But the more you do it, the more I'll come out to set the record straight back so that people can see you for who you are.
See, Cherry, Mr. Pythagoras, the thing there is that there will always come a time when the shaft and the seed will automatically separate. So fún ara wọn náà ló máa excuse ara ẹ̀ because he can't strive here. We can't strive here. So it's better for him to just take a bow, either shamefully or honorably.
Paita, Paita, ó ti Ó ti ń flashback lọ́dọ̀, àbí ó ti ń fight back lọ́dọ̀ ẹ̀hún late Aries báyìí lọ́wọ́ báyìí.
Ma? Ikú máa pa tí ò bá ti fight back.
Wàhálà létérì sáà lè pray létérì sí ń bì.
Ikú máa pa.
No, mo sọ fún yín, àti mo sọ fún yín pé wà ń bẹ̀ ń sìn sẹ́mi ní gbọ́dọ̀ mi kí ẹ̀ pa Aries. Mo sọ pé òun náà.
Yeah.
Òun náà fight back.
He can be anywhere. Once we are bá ṣe jọmọ bá lọ nìyẹn, let him be anywhere.
That is it.
I can say it categorically with the little things I know. Yes, you might want to say, ṣé ó wà ń bẹ̀ ńgbà tẹ́jọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn ni, but with the little ones I know nígbà tèmi náà ti bá ń bẹ̀rẹ̀, kó bá jẹ́ àná ni mo bẹ̀rẹ̀, with the little information in my hand, King White, I can say it categorically, you are a thief. Olè ní ẹ́, ó jà àwọn èèyàn lólè. Lóòótọ́ o lè má gbébọn, but you ó gba owó by deception. Tó bá jẹ́ ń páyé àwọn ìdí àgbọn la wà ní, ọmọ akẹ̀yẹn sàgbà ni, ọmọ akọ ẹ̀yẹn sàgbà ni. You are not supposed to be in anything called justice. You should be far away from it. Wọn ò lè máa sọ justice kan máa rí irú character nínú ẹ̀. You lie, you speak from both sides of the mouth. Ó ní wọ́n lé ẹ kúrò náà ní King White must go. Who said that? Fúnra ẹ̀ ló come online tó sọ pé you want to go, and we said good, go. In fact, I had to even thank you the other day. Mo dẹ̀ sọ pé okay o, wishing you well in your future endeavour, although mo mọ̀ pé ò ní anything future endeavour, you don't have any future.
Ẹ jọ, àwọn tó bá lè bá wa record nǹkan tó tún sọ lọ́wọ́, gbogbo ẹ̀ ló lé sí o. Tá a bá dáhùn eléyìí ní á dáhùn ẹ̀ lọ́la.
So I even told you good luck in your future endeavour, not knowing this is your so-called future endeavour. Láti lọ máa badmouth àwọn benefactor, because whether you like it or not, this platform, I think in your entire life, has been your greatest benefactor. This platform, I can say it beating my chest. Platform yìí ni, platform yìí ń bọ́ ẹ day and night. Bó ṣe ń gbowó lọ́wọ́ kékeré ló ń gbà lọ́wọ́ àgbàlagbà on this platform. If you want the receipt out, we will start throwing the receipt out. Ó wá wò ó pé the next thing tó fẹ́ ṣe ni pé kó lọ bá àwọn kan bì kan kẹ́ form one alliance. No matter the alliance you form, King White, tó bá dójú ẹ̀, tó bá dé ojú ẹ̀, ó máa yọ account, ó máa delete ẹ̀ kúrò, because the kind of havoc you've caused. Josie might be speaking from the point of ignorance, bóyá àwọn èèyàn ẹ̀kọ́ ń tì, but we can tell you categorically, you are doing far too much. You are doing almost what Joseph Aloba is accusing you of with his family, but we will not go there now. Jẹ́ ká mọ ibi tó sọ̀rọ̀ dé, káà náà lè fún ẹ lésì padà. Ẹ jẹ́ n play video yìí tán.
Mi ẹni King White must go. Mo dẹ̀ wò pé it is better for a masquerade when the ovation is loudest, not until it turns to a blunder embarrassment. So I have to leave.
Ní sùúrù, ní sùúrù, sọ kinní yẹn pé náà.
Mo dẹ̀ loudest, not until it turns to a blunder embarrassment. So ovation is loudest, not until it turns to a blunder embarrassment. So I have
Ó ní it is better for a masquerade when the ovation is loud, not until it turn to embarrassment. Ṣé yẹn complete lójú tiyín? Àní illiteracy worry man yìí. Nǹkan tó ń sọ yẹn kan, mo mọ ibi tó ń lọ o. It is better for a masquerade to leave the dancing stage nìyẹn o, to leave the stage. Ó yọ̀ yẹn kúrò nígbà jẹ́ pé ó cram ẹ̀ ni, ó cram ẹ̀ ló tún fẹ́ fi yẹn mú wọn ni, ó cram ẹ̀ sórí ni, ó cram ẹ̀ sórí ni. So nǹkan tó ń dààmú ẹ̀ pọ̀ gan-an. A whole lot of things ló ní issue pẹ̀lú, but jẹ́ ká máa gbọ́ lẹ́mí understand ibi tó ń lọ.
To leave. Mo dẹ̀ rọra kúrò pé ọmọ, jẹ́ kí n rọra kúrò fáwọn toxic people yìí.
Ìwọ ló wà toxic, ìwọ gangan ló wà toxic. Ìwọ ló lọ ń yẹ àwọn èèyàn wò kó tó bá wọn ṣe. Ìwọ ló lọ ń dáfá káwọn èèyàn máa tí ì ṣe ẹ́ lò sí ẹ lórí fóònù ni. O ti lọ dáfá wọn wò, o ti ń béèrè orúkọ ìyá wọn, o ti ń béèrè orúkọ bàbá wọn. Ṣèbó wà lára nǹkan tó dájà wà tẹ́rìsì sílẹ̀ náà. O fẹ́ gbowó ọwọ́ ẹ̀bọ̀ tó ní láti lọ yẹ̀ wò, o ní kó fún ẹ lórúkọ ìyá ẹ̀. Ó ṣàwà lára nǹkan tí yẹn fi sá fún ẹ díẹ̀ pé ah, kí ló tún ṣẹlẹ̀? A ní ká fún ẹ lówó, ń béèrè orúkọ ìyá mi. Àbí kò ń ṣe nǹkan tó yóò ṣẹlẹ̀? That one had to take a step back ń pé ah, mo tún gbélé rí kẹ̀, àní 5 million wà lẹ̀ fún ẹ, ó ní ó fẹ́ gborúkọ. So tell me who is toxic níbẹ̀ yẹn? You are diabolical, you are toxic, you are evil. Ó dà pé ó ti fẹ́ tán.
Depression wọn kán lọ fi kill ẹlòmíì.
Ìwọ gan ló ní depression, ìwọ ló ní depression. Ìyàwó ò sí nílé ẹ, ọmọ tọ́dẹ̀ ní child abuse tó ṣe ń gbà yẹn, ó dà pò tí lé yẹn kúrò nílé since tí ní wọn ti wọlé, tó lóṣó tuntun ti wọlé. So ìwọ ló ní depression. Tó o bá ní depression, o ò lè máa rìn títì bóyá rìn lọ́jọ́ tó take snapshot ẹ. But jẹ́ àfihàn sílẹ̀, má jẹ́ ń bú ẹ lè bú ara.
Ẹ kàn ń drag. Mo dẹ̀ sọ fún yín, tẹ́ bá ti lè drag mi for a month.
A máa drag ẹ for 10 years.
But tẹ́ bá lè
Ìwọ ló oríire máa jìnnà sí ẹ. Kí n gbọ́ àtìfẹ́ pè tó ṣẹ́ yẹn, oríire tiẹ̀ ti jìnnà sí ẹ lọ́lá àwọn tó láyé, lọ́lá àwọn tó nílẹ̀ yìí. Oríire ti jìnnà sí ẹ, King White.
Ọ̀gá mi, ṣe ń dáfá ni?
Ah, òun ní ìṣe àwọn ló máa ń parọ́ àwọn tó láyé, àwọn tó nílẹ̀ tí ò ká dá padà fún bẹ́ẹ̀ tó bá ń pèsè ló ń lò wá.
Ọ̀gá mi o, wàhálà yóò gbẹ ló wà lẹ̀.
Ẹ jẹ́ póṣù kan, ìjọ wo ló bẹ̀rẹ̀? Àbí ká ṣe bẹ̀rẹ̀ lé ní at fresh, ká start at fresh? Kí ni date èní?
Ó máa ju oṣù kan lọ, á drag ẹ fọ́dún kan. Tó bá ọdún kan gbáko, wọ́n á drag ẹ. Tẹ́mi ò bá bọ́ kọ́ wá pé wọ́n pókè o, wọ́n ti bọ̀bọ̀ ìtìwọ́ kó máa ní kó má fi ẹ́ lẹ̀. The more you keep coming out, the only time tí o máa
Mi ò tiẹ̀ rẹ́ni tó lè gbà lọ́wọ́ tèmi bí gbogbo èèyàn dákẹ́ mi àti ẹ sórí pé mo wọlé wá báyà lájà ẹ lọ́sàn-án yìí, ò ní jẹ́ tán.
The only time tó máa ní resemblance of peace òun ni tó bá just move on with your life. Nobody is saying you should not do justice. Go and do your justice, say the truth níbẹ̀, or even lie to them if you need to get their money, but má sọ anything tó jọ mọ́rọ́ mọ́ wa, má parọ́ mọ́ anybody níbí yìí. If you say it, tá a bá fetí gbọ́ àbí ẹ whisper fún wa, you will be in soup, you will be in trouble. All you wanted is money. A dẹ̀ sọ fún ẹ pé lọ gbowó níbi tó bá ti fẹ́ gbà á. Ó mọ ìgbà tó ti lọ bá Sister Tèmi lẹ́yìn ní à Sister Tèmi ó wà nínú kinní yìí o, ó yẹ káàgọ́ ti rówó nu kinní yìí o. You were trying to, what's that word? You were trying to buy her over. You were dangling the promise of owó kinní kan wà nínú kinní yìí, ó ń dangle ẹ̀ síwájú ẹ̀. Ó rọ̀ bóyá ọmọ kò níran bíi tiẹ̀ ní.
Tèmi, ẹ má sọ pé ká má kówó jẹ mọ́. Ah, ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ gbogbo àwọn owó táwọn people other side yẹn ń kó jẹ, ẹ jẹ́ kó bú wa tó bá fẹ́ bú wa. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ wọ ẹ lọ ẹ kọ́ dáwó ní jàre, kọ́ má kọ́ máa jókòó máa rojọ́ lórí TikTok, kọ́ dáwó ní jàre.
Ẹ máa ní
Tèmi ò ní integrity bíi ti tiẹ̀ ni.
Ẹ máa ní kó bọ́ síta, kó lọ powó wá, kó lọ pa kinní kan, kó lọ bèrè owó lọ́wọ́ àwọn èèyàn yẹn, lọ́wọ́ àwọn tó ti mórí wọn sábẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣe prayer kẹ́ tó sùn lálẹ́ yìí o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ti interact pẹ̀lú màá yìí tó ti lórúkọ yín lọ́wọ́ one way or the other, ẹ try láti ṣe 1 minute prayer at least lálẹ́ yìí, because whether you like it or not, this man is diabolical, he is evil, and you can see it now. One thing you cannot see now, fẹ́yìn tẹ́ bá rọ̀ bóyá, "Ah, why am I picking on him?" or it looks like maybe I'm coming out for him. He has always paraded himself to be a man of peace. Ask yourself that question now. With this back and forth that he has refused to back down or is instigating for the past few days now, does that look like a man of peace to you? Just ask that simple question. So if that part of his life, because that is like what he stands for, that is his logo, peace. If that part of his life cannot even know together, tell me what is hiding under that white.
Bó ṣe mọ̀ pé kí ṣe mọ̀ pé pátákó ò lè dákẹ́ àfi tí Sọ́rọ́fù Mary bá ní kó dákẹ́.
Ẹ̀mí òun àti sọ́rọ́ fún mi rè ọ̀hún, ẹ̀mí wá fẹ́ bọ́ kó má dákẹ́ sí. Ẹ̀mí ò drag ẹ̀, facts lè máa mú wá fún bí. I don't have time for dragging. What the time I have, I have gbogbo receipt ẹ̀ ló wà lọ́wọ́ mi bí, gbogbo actions ẹ̀ ni mo list down síbi lẹ́yọ kọ̀ọ̀kan. Ọjọ́ tó bá sọ̀rọ̀ débẹ̀, bó jẹ́ number 20 ló ti lọ mọ́rọ̀ ni, màá lọ bá mu ní number 20 yẹn. I have the list of all his actions, all his evil actions, àti tó ní ṣe pẹ̀lú owó àti tí ò ní ṣe pẹ̀lú owó, gbogbo ẹ̀ wà ń bì. So it's not like I don't derive any joy in this kind of situation. I'm at my best when everything is calm, when we're joking, when we're playing. That is when I'm at my best.
Do you even know how many times Karimo usually make reference to this man? And he will never deem it fit to come out and debunk it. Karimo will keep making reference to him time without time, like repeatedly. A máa make reference sí ni tó máa porúkọ pátákó.
Benevolence. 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 You need to see the way he was when we were on the call with him. He would have nǹkan tó kù kó sọ fún wa ní pé ẹjọ́ ẹ lọ gbọ́ àbọ̀ kẹ́ pa mí síbí.
Because all we told him pé ajá ẹ ti bẹ̀rẹ̀ nǹkan kan o, lọ pe ajá ẹ wọlé. You will see what yẹn pé kẹ́ni kí ẹrú kó lọ bá olówó ẹ̀, kó lọ correct olówó ẹ̀ ni. You know that this man is in deep up to his neck in this thing, so there's no way of him getting out, and he keeps driving himself deep into this mud.
Ẹnẹgẹ, má bínú ọ̀gá mi pé mo interject yín. Mo máa ń notice nǹkan, àwọn tó bá fẹ́ ní àwọn fẹ́ fi justice for Mohbad lẹ̀, àwọn supporter Wunmi, they are always saying something. Ọmọ náà wọn tèmi platform fẹ́ báyé Wunmi jẹ́. If you are liaising with people that don't like Omo Wunmi, that will go out of their way to try and nail this girl for what she's not guilty of, ṣẹ́yìn fẹ́ tún ayé ẹ̀ ṣe ni? If pátákó ẹṣin, if you are yapping your mouth pé bí àtẹ́mí platform fẹ́ báyé Wunmi jẹ́, ìwọ tó ń bá ru Aries, Aries tó yẹ pé olórí burúkú ni elénìní ni, irú African TV tó yẹ pé he started all this war against this widow, tó ń bá wọn ṣe, tó ń bá wọn dine, ṣó fẹ́ tún ayé Wunmi ṣe ni?
Má lọ ẹni tó bá Ti lè bá tọ̀dí láṣẹ.
Tó fẹ́ báyé o fẹ́ tún ayé Wunmi ṣe ni?
Ọ̀tá Wùmí ni.
Ṣé wọ́n fẹ́ wọ́n ṣé wọ́n ṣòrore kan Wunmi ni?
Tá bá mọ iye àwọn tó ń deal pẹ̀lú lẹ́yìn lórí ọ̀rọ̀, because at the end of the day, owó ní issue ẹ̀. Give this man tó ń yàpọ̀ ẹnu ẹ̀ yìí fún ní owó lẹ́ni, you will see him make, ẹ máa rí U-turn tó máa make. Àìtí sọ̀rọ̀, kò tí ì sọ̀rọ̀ dáwọn ibì kan. In a way, I wish pé kó ṣe àwọn kankan. In fact, nínú àwọn ọ̀rọ̀ mi tó bá lọ́pọlọ díẹ̀, á pick ẹ̀ ń bẹ̀ pé mò ń pòun níjà. I'm baiting him and I'm hoping he will bite. I'm hoping so that some things can come out and bóyá eventually, bóyá káyé ẹ̀ kúkú bàjẹ́ finally. If we are trying to salvage all this for him, if we are still trying to save whatever is left of his image, I don't think it will be much anyway. But if we are still trying to save it for him and he wants to destroy himself, it's fine. Because all we have done now is just a little form of rebuke. Abawi díẹ̀ ni, nothing much. But ó fẹ́ warùn kì. And I think there's a verse in the Bible tó ní ọmọ tá a bá ń bá wí tó bá ń warùn kì, ó máa parun lójijì ni.
In fact, there was a time this King White was saying pé kí Wùnmí lọ bẹ Josie. And I'm like, in my mind, kó lọ bẹ Josie for what exactly? This man practically stripped this girl naked in public glare.
Ìgbowó iṣẹ́ yẹn ni.
Wọ́n fọwọ́ lágbá lójú pé kó tún lọ bẹ Josie. Bẹ Josie for what exactly? Ṣé òun ló ṣe Josie ni?
He is not even saying lọ bẹ Josie out of maybe something strategic. Okay o, bóyá ká lè ṣe kíní àbí kíní kan. No, he only wants to deliver lórí iṣẹ́ tó commission ẹ̀ fún. Ní pé just get this girl to come and beg. That is what he wanted to deliver. Ó fẹ́ deliver polling unit ẹ̀ ni. So nothing else.
Òun náà kò sí bákan náà làwọn méjèèjì, bird of the same feather làwọn méjèèjì, bákan náà ni wọ́n yà.
Wọ́n ti lọ ń bára wọn sìn yìí, wọ́n ti lọ ń bára wọn yẹn, ti integrate ẹ̀ sínú system wọn díẹ̀díẹ̀. African TV ti mú wọlé, Aries ti embrace ẹ̀. Kó tó dọ̀la, wọn àti Yomi á parí ìjà, because whether you like it or not, Aries like iṣẹ́ tí Yomi ṣe because ó antagonize Joseph Aloba. Aries dẹ̀ láì nǹkan tí African TV ṣe, so ẹ rí bóyá ń wọlé lọ nìyẹn. Ó níṣẹ́ tó wá ṣe níta tẹ́lẹ̀, Ọlọ́run kọ̀ tí mú sìn ni. Thank God we are able to expose him now. Thank God everybody is able to see him for who he actually is right now. Because all the only question tèmi kàn máa béèrè lọ́wọ́ anybody tó bá rò bóyá ń treat ẹ̀ bákan àbí bóyá ìtọ́ ń ṣe fún yín pọ̀ jù. The only simple question ni, will a peaceful man, yes, don't call me a peaceful man, èmi ò pera mi ní peaceful man, call me violence man, I'm okay with it. Call me any name, I'm okay with it. But somebody parading himself as a peaceful man, ask yourself that question, that will a peaceful man handle this issue this way? And if it takes you more than 2 seconds for you to answer a yes to that, then what are we talking about? What are we talking about? It means whatever peace or whatever facade, whatever image is been showing out there, it means It's all a lie. It has been a lie from the beginning. It has been a lie from the beginning. Because kò sí bó ṣe máa ṣe títí títí, èéfín ni ìwà ó máa rú jáde at a point. We only got to that boiling point a few days ago.
Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí n sáré tún sọ̀kan, Mr. Paita. Mo gbọ́ kan sí i, ó ló ní èèyàn kan send kankan sí mọ́, ló sọ pé àwa la rán Dàmọ́lá wípé kó lọ drag kẹ́lẹ̀, wípé ọpọlọ kan ò sí lórí apọ̀ pátákó o.
Dàmọ́lá.
Àwa la rán Dàmọ́lá wípé kó lọ ṣe pẹ̀lú kinní láti drag àdúrà nípa àwa la ránṣẹ́ pé Temis platform ló rán Dàmọ́lá ńṣẹ́. So bàtà wọn rán Dàmọ́lá ńṣẹ́, á tún wá sọ pé òun ní fídíò of bí tí Wùmí ti pa ọkọ ẹ̀, á tún á sì kẹ́lẹ̀.
Èyí náà dẹ̀.
How stupid.
Àlórí Àlórí King White o.
Ọ̀rọ̀ èrí ẹ̀ ti dàrú.
There is Temi, I will not be surprised. So tí tó bá ti sọ̀kọ̀ báyìí fún Ìyá Mohbad, he might have told Ìyá Mohbad this same story that he's saying now.
Yes, exactly. Na no.
He might have gone ahead to tell Ìyá Mohbad the same story.
Àná àti ìfẹ́ tó ọ̀rọ̀ ni nǹkan tó lọ ń sọ ń sìn.
He said it already. He said this man is out there to destroy that family.
He should just get the fuck off.
Pátá ẹ jẹ́ tí wàá mọ part kan sìn yìí, ìyàwó ẹ̀ tí wọ́n embrace ẹ̀ kìíní ṣe rántí olórí burúkú alámàlà Peckham. Ta ni wọ́n wà after? Liam náà wà after tó fẹ́ gbà mọ́ mi lọ́wọ́. Ìyàwó tó nice tó ṣe gbẹ pẹ̀lú ìyàwó Liam náà fẹ́ gbà mọ́ mi lọ́wọ́. So that ìyàwó, she's gbogbo pátá Peckham wọn ti wá pọ̀, they all connected. Ọmọ yẹn náà fẹ́ Wunmi ṣòǹgbọ́ àti King White, all he cares about máa gbá ní pé ọmọ Mohbad nìkan lòun kò ever sọ pa ìyàwó Mohbad rí. So ọmọ yẹn gangan náà fẹ́ gbà lọ́wọ́ Wunmi. Plans gbogbo wọn nìyẹn, àti ìyàwó King White
Wọ́n bá bí pọ̀nrín máa pọ́ pọ̀nrín ìyá láyà ẹ̀.
Plans gbogbo wọn nìyẹn Àti olórí burúkú sọ̀rọ̀ mẹ́rin yẹn.
Kó lọ gbà. Kó lọ gbà, ó máa lọ bí àtọ̀ yìí ni. Kó lọ gbà.
Plans wọn ni, kò sí nǹkan tẹ́nì lè bá mi sọ.
Last year ìgbà tá a change ilé Wùmí ní last year nígbà tá a decide pé ká change ilé Wùmí, ẹ jẹ́ ní sùúrù, nígbà tá a sọ pé ká decide láti change ilé Wùmí, nígbà tó ń padà sún mọ́ ọmọ yẹn, tó bẹ̀rẹ̀ sí ní bọ́mọ yẹn sọ̀rọ̀ lọ́wọ́ à ń sọ fún ọmọ yẹn, wá sọ fún wọn pé sọ́mọ̀ pé torí títí wọn ni àwọn Temis platform wọ́n ṣe decide pé wọ́n fẹ́ change ilé òun. Wọ́n wá padà pè mí, wọ́n ní à àwọn òṣèyàn burúkú débẹ̀ yẹn à kò yẹ kémi náà jẹ́ ìrònú bẹ́ẹ̀ o, kìíní kan kìíní kan. Nígbà tá a jẹ́ understand ibi tí ẹ dúró sí mọ́, tí èèyàn kan jẹ́ ń sọ pé sẹ́ẹ̀ kán lọ wá ọmọ, kán lọ gérun ọmọ, kán lọ ṣe gbá fọ́mọ, kán lọ ṣàwo fọ́mọ. That was how everybody decide that. Ṣe àkódà pé mo announce kìíní yẹn gbà yẹn pé we have to change Wumi's apartment, and some people, they actually know the reason why we wanted to change that apartment. So mo kàn ní kí n tún sọ yẹn náà ni.
Ẹ gbogbo Uber tó fi lọ ń lé ọmọ ọlọ́mọ kiri lẹ́ ń kọ́.
Ẹ jẹ́ rántí pé Bukky Jesse sọ wípé ó sọ pé from owó tóun ò pa lórí justice láti jọ ọjọ́ ẹ̀, òun fẹ́ pa lórí àdúrà. Ṣe rántí pé Bukky Jesse sọ, and èèyàn tí wọ́n connect mọ́ Bukky Jesse, tó mọ̀ wọ́n mọ́ Bukky Jesse, ìyẹn ló máa fún yẹn ní feedback nǹkan tó sọ wípé ah, ó jẹ́ lóun fẹ́ make owó through àdúrà ń sìn o lórí justice for Mohbad.
Yàtọ̀ sí yẹn now, ṣebí you have the message that he sent himself that tóun bá gba 20 million lórí justice yìí, òun ṣiṣẹ́ fún ni. Iṣẹ́ ìwèrè wo ló ṣe sáwọn èèyàn lọ́wọ́ ń bì yìí? Iṣẹ́ òṣìwò tó lè fọwọ́ ara ẹ̀ jèrè ẹ̀ ló ṣe sáwọn èèyàn lọ́wọ́ tó ló fẹ́ gba 20 million?
Wá pè yín alájà ẹ nínú ilé, ta ló fìwé pè é?
Ṣiṣẹ́ làwa náà ṣe ṣiṣẹ́, ìyáálé ilé ẹnìkan ni wá.
Olóṣì. Olóògùn àwọn òṣìṣẹ́ ń bì.
Àwa tá à ń jókòó síbí lójoojúmọ́, àwa náà ń ṣiṣẹ́ ni.
Ìwọ nìkan ló ń ṣiṣẹ́.
Orí ẹ̀ burú
A ṣiṣẹ́
Terry, ẹ jọ̀ọ́,
gbogbo ara
Olóògùn.
Mr. Pythagoras, this is what I'm going to say, and why it seems I have issue with this man. You have a strong connection with Adura and Iya Mohbad, and by extension, probably Blessing too. And when this Joseph Aloba was going on about trying to malign this girl, trying to turn the public against her, you were in the position to tell this family to stand up for her, but you decided to look the other way. But ìgbà tó wá di ọ̀rọ̀ phone kò ṣe phone, you use that influence to bring out the families to stand in solidarity for Adura. Why couldn't you use that influence to influence the family to stand up for Omowunmi? Because I don't understand it.
See, let me give you some context again. This issue of phone Damola and whatever video, maybe not 100% certainty, but I can tell you with 90% certainty that King White is in the know. They wanted to use this to implicate Omomi one way or the other, and it backfired on them.
Okay, now he's saying tó bá tiẹ̀ sọ pé àwa la rán wọn kán lọ ra phone, ṣebí èmi bó ṣe sọ̀rọ̀ yẹn lèmi chat wọn immediately pé èèyàn kan ń ṣe, èèyàn kan ń lo account àdúrà o, ẹ tètè lọ́wọ́ nǹkan tẹ́ fẹ́ ṣe sí o, èèyàn kan wá chat o pẹ̀lú Yomi o. I reached out to him immediately and he was like, "Eh, àdúrà kẹ̀? Okay." Mo ti kọ́kọ́ reach out before that day. I reached out to him níjọ́ kan tí wọ́n fi handle yẹn wá send the bob ní comment section mi mọ̀ bí gbogbo yín rántí tí àwọn èèyàn fi sọ pé, "Ah, àdúrà drop bob." Ó wá, ó comment, ó sọ, ó drop bob. Ìjọ yẹn mo pè wọ́n pọ̀ the day before or the day after, sorry, a day or 2 days after, I called him. Mo ní, ah, mo ní àdúrà wá sórí platform wa lánàá, mo ní ṣàdúrà tí ready láti máa ṣe TikTok pé òun bọ́ síta òun ṣe ni wọ́n ládùúrà kẹ̀. Mo ní yẹ, mo ná wá sí bíbá, mo ná jẹ́ drop bob ní ìgbà tó yẹ kó ti wò pé àwa la rọ́ Dàmọ́lá o. Can you see o? I reached out to him, I told him pé àdúrà drop bob sí bíbá. Wọn ní èyà àwọn ọmọ yẹn need help, Sister Temi, ah, àdúrà need help, kíníkan kíníkan. Mo ní, ah, àdúrà tí kò everybody, ah, bébí mi kò tí mi ò bá sọ̀rọ̀ rí mi ìrírí, everybody ò mọ àdúrà pé, but then we will see what we can do. But some people on this platform do send something to àdúrà one way or the other. In fact, last month èèyàn kan sì reach out sí mi tó send 100K, tó ní kí n send 50 50K, ó ní kí n send 50 sí ya Mohbad, kí n send 50 sàdúrà, and I did. In fact, ìgbà tí mo ṣe tán, I send the receipt to Ọmọwùmí. Àwọn èèyàn jẹ́ máa reach out báyẹn tó máa ní, "I have sent something to kinní kan this month, I have sent something to something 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 this month," which is fine by me. I don't have interest in it. Anybody tó bá fẹ́ help èèyàn, they should help anybody they want to help. It's not a problem. So you now saying wọ́n rán Dàmọ́lá lọ ra kíní ẹni mi ò get, because I reach out to you nígbà tó ti kọ́kọ́ drop bob yẹn. Tó bá yẹ pé wọ́n ní interest àdúrà nínú gbà yẹn, kí ló dé tó béèrè lọ́wọ́ àdúrà pé ṣé wọ́n lọ sí Temi's platform tó lọ drop bob? Bóyá láti gbà yẹn a ti máa mọ nǹkan tí ó wà níwájú wa, a jẹ́ ti máa mọ nǹkan tí Dàmọ́lá ní lọ́kàn. But because you feel like, ah, bóyá àdúrà náà ti bóyá iná jẹ̀lẹ̀ ní, because you told me that day pé most time gan phone àdúrà máa wà lọ́wọ́ yín. Okay, bóyá tẹ bá rò pé ẹ fẹ́ rope Temi's platform, ká kúkú sọ pé ilẹ̀ lọ chat Yomi Fabiyi, because you categorically told me wípé most time tàdúrà bá wà lọ́wọ́ yín gan, phone ẹ̀ máa wà lọ́wọ́ yín, and you don't even know bóyá òun ló wá send kìíní la ẹ̀ bọ́ọ̀bù yẹn. Whatever you bring out, King àbí white ni ẹ, I will respond to you. Tẹ́ ò bá ti sọ̀rọ̀ débẹ̀ ni, tó bá ti sọ débẹ̀, mo máa dẹ́ ẹ lóhùn. Mi ò ní sọ kọjá ibi tó ti sọ bọ̀, bó bá ṣe ń débẹ̀ báyìí, mo máa dá ẹ lóhùn ni. And immediately you said you will see what you will verify with àdúrà. Ṣé time yẹn kó bá pé time yẹn ni wọ́n nífẹ̀ẹ́ àdúrà nínú ló ti pé àdúrà ń gbà yẹn pé à, ṣé wọ́n ló lọ ṣe bob sí ọ̀dọ̀ Temi's platform? I even send the screenshot to you with a proof. Mo jẹ́ sọ fún ẹ gbà yẹn pé real account àdúrà ni. Kí ló ṣẹlẹ̀? Kádùrà tí ń wá sórí TikTok wá drop message ni, ó wá sí TikTok. Tó bá yẹ pé o ní ìfẹ́ àdúrà ń gbà yẹn, why don't you call àdúrà that time to tell àdúrà pé kí ló dé tó wá drop bob? Kó wá sọ fún ẹ pé òun kọ́, kẹ́yìn wá máa wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? From there you start guessing what is going on, kó tó wá di pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá ṣẹlẹ̀. Ìjọ tọ́rọ̀ yẹn tó wá ṣẹlẹ̀, you are even the first person I reach out to again wípé, ah, there is a message on Yomi Fabiyi right now nísinsìnyí tó sọ pé kí tó ń lo handle àdúrà sọ pé kí wọ́n check inbox wọn. Ọ̀rọ̀ tí Blessing gbà yẹn, ó padà wá sọ fún mi gbà yẹn, ó ní Blessing kan ló lo, pé Blessing kan ló lo account, ló lo kíní, pé ló ṣe nǹkan kan, pé ọkọ Blessing máa ń ní fóònù Blessing lọ́wọ́, ní pé so ó possible pé ọkọ Blessing ni ó ṣe ọlọ́ comment tó fi sọ pé ẹkú ẹkú ọ̀rọ̀ o, tọ́nà comment sọ́dọ̀ Ṣadé ní àbọ̀dọ̀ Kàrímọ́ngbà yẹn. Ó lọ́kọ Blessing ló máa ṣe, ní pé kò lè jẹ́ Blessing. Láti gbà yẹn mo ti wò pé anything tí bá rí níta tó bá strange, I will ask him, and I asked him. Mo tún send the screenshot yẹn pé, okay, go and check o, wọ́n sọ pé kẹ́hìn Yomi lọ wo inbox o, ṣàdúrà náà ló tún text irú message yẹn, and I didn't hear anything about it again until pé mo gbọ́ pé wọ́n ti arrest Dàmọ́lá. Nígbà táyẹ̀ gbọ́ pé arrest Dàmọ́lá, fine and good, let Dàmọ́lá go and face his warrant. And he was like, ah, wọ́n ti arrest wàrà Dàmọ́lá o, kí n lọ bèèrè lọ́wọ́ Wùmí o, ṣé kò ní nǹkan kan lọ́wọ́ Dàmọ́lá? And I was like, ní nǹkan kan lọ́wọ́ Dàmọ́lá báwo? Because ẹ̀yin ti sọ pé kó sún sẹ́yìn fáwọn boys yìí, ṣé kò sí nǹkan kan lọ́dọ̀ ó jẹ́ ní, well, I don't know how to ask such, but then if you want me to, I will. Ẹni kí n lọ máa béèrè ní pé ṣé Wùmí ò ní anything àṣírí? Dàmọ́lá ti wà ń station o, ó ti ń kà o, ó ti ń sọ̀rọ̀. Mo jẹ́ ní ẹ jẹ́ kí Dàmọ́lá kà gbogbo nǹkan tí Dàmọ́lá bá ní lẹ́nu, let him say it out. In fact, ànáwá gan fẹ́ mọ ibi tí èèyàn tó snitch on Mohbad said we want to know, and I told him then.
Tí má ti ní àbá wa ni ẹ bá rántí pé Kàrímọ́ bọ́ síta ń jọ́ kejì jọ yẹn wípé Wùmí ń sá kìtàkìtà kiri, wọn ò jẹ́ kó dé police station, wọn ò jẹ́ kó ṣe lè truth. This same you náà ló tún bọ́ síta tó sọ pé wọ́n mú èèyàn o, Wùmí ò lọ síbẹ̀ o, Wùmí ò jáde o. Ìtọ́mọ yẹn jáde, ẹ fi drag ẹ, ẹni ó fẹ́ lọ shut ẹ up ni, òun ló lọ pe màmẹ́ ẹ̀, òun ló ní kó lọ pe màmẹ́ ẹ̀. As in, the whole thing was just getting so annoying, because if you are saying Wùmí ò bọ́ síta and at the same time ẹni yẹn ìgbà tó fẹ́ bọ́ síta, ẹni kó má worry, ẹni kó padà sílé, kó má dá sí i.